Gbogbo àwa ọmọ Yorùbá, mo kí wa wípé a kú oríire. Gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, nílé lóko lẹ́yìn odi, láwọn ọmọ Yorùbá tá a dúró tán wípé ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ìnira, a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wàhálà, a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ làásìgbò yìí, mo kí wa kú oríire. Gbogbo àwa tá a jọ ń ṣe Yorùbá Nation, tá a bẹ́wù lẹ́tì wípé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nínú wàhálà o, a gbọ́dọ̀ kúrò nínú fìtínà yìí pẹ̀lú ògo tọ́lọ́wọ́n bá tí ò dẹ̀ ní pẹ́, tí ò ní jìnnà. Ọlọ́run máa gbàdúrà wa. Mo kí wa kú oríire. Pàápàá jùlọ bàbá wa Professor Banji Akíntóyè, mo kí yín kú oríire. Bàbá wa Olóyè Sunday Igboho, mo kí yín kú oríire. Bàbá wa Kóìkí Media àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, mo kí gbogbo wa pé a kú oríire. Gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, mo kí wa pé a kú oríire. Then gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo kí wa pé a kú oríire. Gbogbo àwọn oníṣẹ̀ṣe tí ìlú ẹnìkankan sílẹ̀, mo kí wa pé a kú oríire. Ẹ̀yin bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, mo kí ẹ̀yin náà wípé gbogbo yín kú oríire. Oríire náà bá wa kalẹ̀. Ẹ rí i pé fídíò tí mo ṣe jáde lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn nípa ìlú Ìwó, fídíò kan tí mo ṣe jáde nípa ọba Dígẹrẹwò tìlú Ìwó, ẹ rí i pé ì ń ṣàwọn fídíò yẹn jáde lóríṣiríṣi. Mo fi máa ń sọ fún wa wípé ẹ̀dá tó bá jẹ́ olóríire èèyàn, tó bá bá fọ́nrán mi pàdé, tó bá fídíò tuntun kan pàdé, tó bá wò ó tán, tẹ́nìyàn ò bá padà sẹ́yìn kó subscribe, kó tẹ notification button, kó fún wọn lórí ọ̀fẹ́ láti lọ wo àwọn tó wà lẹ́yìn, ẹ lè mọ̀ túmọ̀ fídíò tuntun yẹn, nítorí wípé sísẹ̀ntẹ̀lé ni. Àbùkù ti kan Olúwo, àbùkù ti kan Múfútí ìlú Ìwó, àbùkù ti kan àwọn méjèèjì. Ẹ rí i pé mo sọ fún yín wípé tí bàtà bá ń dún àdójú, tí ń dún fatafata, tí ń dún extraordinary, ó ṣe tán tó fẹ́ ya ni. Ojú ti ti Olúwo, ojú ti ti Mufti ìlú Ìwó. Ẹ rí i pé àyà tí ó ti ta ẹ̀rìmọ̀, tí ó mọ̀ fẹ́ hà, tí ó mọ̀ tu jì, tí ó mọ̀ tu, tí ó mọ̀ tu bí sèbé. Ẹ rí i wípé ojú tirọ́, ojú tirọ́. Ẹ rí i pé fídíò kan tí mo ṣe sẹ́yìn nípa ìlú Ìwó, mo sọ wípé ta ló fi jẹ mufti gan. Àwọn èèyàn lè má mọ̀ túmọ̀ rẹ̀ pé mufti òun gangan, oyè tó jẹ ẹ̀ níta ló fi jẹ sóun ló fi rẹ̀ jẹ mufti ni, àbí ta ni, tàbólúwo gangan ló fi jẹ mufti ilẹ̀ Yorùbá? Ṣé bí wọ́n bá yẹ mufti ilẹ̀ Yorùbá, ṣé Olúwo ní ọkàn jókòó lẹ̀ láàfin rẹ̀ ń bẹ̀ ni ní àtọ́pọ̀ yẹn mufti ilẹ̀ Yorùbá? Àbẹ́ẹ̀rí pé ìta yóò àyè orun orí kẹ̀kẹ́. Bàbá yìí ò joyè kankan, kò jẹ́ oyè mufti yẹn, kò gbọdọ̀ pé ẹ mufti mọ́ láyé. Níbo? Ta ló fi jẹ mufti? Ta ló sáyẹ̀nsì mufti yẹn? Ta ló sáyẹ̀nsì mufti tó jẹ yẹn? Ìjọ àáfàá wo ló fọwọ́ sí i? Àwọn lọ́balọ́ba wo ló fọwọ́ sí i? Àwọn àáfàá ilẹ̀ Yorùbá lápapọ̀ tí wọ́n kóra wọn mọ́ra síkún, tí wọ́n jẹ́ ẹgbẹ́ gẹ́gẹ́ bẹ́gbẹ́ rọ́bìtà ṣe dúró yẹgbẹ́ lálùbáríkà, ṣé rọ́bìtà ló fi jẹ ni àbí àáfàá wo ló fi mufti ìlú Ìwó jẹ? Kò tún wá dá mọ́ wọn mufti ilẹ̀ Yorùbá. Mo rí mẹ́wàá ẹ̀ ń tẹ́ gba bòròró sí, tẹ́ gba bòròró sínú ìlú ẹ̀ tí ọba yín fẹ́ bòròró sínú lélẹ̀ wa ń pera yín mufti ilẹ̀ Yorùbá. Tí n bá tó gbọ́ mufti ilẹ̀ Yorùbá lẹ́nu ẹ̀, tí n bá tún gbọ́ mufti ilẹ̀ Yorùbá, ọ̀kàbùkù. Mufti ilẹ̀ Yorùbá mo tá ń fi ọ́ jẹ́. Ó dẹ̀ múra kankan láti jẹ́ mufti ilẹ̀ Yorùbá. Mufti ilẹ̀ Yorùbá, tá ń fi ọ́ jẹ mufti ilẹ̀ Yorùbá? Ta ló fi ẹ́ jẹ gan-an? Ṣàlàyé. Ṣé ọba jẹ́ ní Kìrìsìtẹ́nì ní tẹ́lẹ̀? Mẹ́wàá mọ̀ ń bẹ lọ́wọ́ yín lùwọ́ yìí, mẹ́wàá mọ̀ ń bẹ lọ́wọ́ yín. Ẹ rí i pé mò ń sọ fún yín pé ẹ̀sìn Islam yìí ò yé lùwọ́ yìí. Nítawà tá a ká kéwú kan tá a fi mọ̀ pẹ́ sí òye wọn lù ó. Àwa tá a mà lùkúránì, tá a mà dìtì, tó jẹ́ pé wáàsí tí wọ́n ń ṣe fún wa náà là ń gbọ́, tá a sì tí làákà ìwà fi débẹ̀ wípé Wọn ò mẹ̀sìn Islam ń lù wò. Gbogbo ẹnu mo fi sọ, wọn ò mẹ̀sìn Islam ń lù wò. Mufti ọmọ fẹ́ o pé tí wọ́n bá yọwọ́ Ìlọrin kúrò ń bẹ̀, Ìwó lọ́kàn. Níbo l'Ògbómọ̀ṣọ́ wà? Níbo làwọn ìlú yòókù wà? Níjò lẹ bẹ̀rẹ̀ sí kéwú lù wò gan? Níjò lẹ bẹ̀rẹ̀ kéwú lù wò tí wàhálà yín pọ̀ gúlégúlégúlé? Wàhálà ọba pọ̀, wàhálà mufti pọ̀, bàbá Wàsírí, wàhálà gbogbo yín pọ̀ ńbẹ̀ yẹn, wàhálà yín pọ̀ ńbẹ̀ yẹn. Ẹ kàn ń dalẹ̀ Yorùbá rú ni, lẹ́ ń ṣẹlẹ̀ Yorùbá pìtìpìtì. Ayé mọ̀ gbárọ̀ yín, ayé gbárọ̀ fa. Báyìí ọba wa gbárọ̀, ta ló fi ọ́ jẹ mufti gan? Tá ń fún ọ́n sàtì rẹ̀? Ẹgbẹ́ wo nu ẹgbẹ́ Ìsìláàmù tó fẹsẹ̀ rinlẹ̀ tí gbogbo wa mọ̀ bí ẹgbẹ́ rọ́bítà tó fi ọ́ jẹ́ gan? Afẹ́kọ̀ọ́ jáde ọ̀sàlàyé. Lọ́ba tí ẹni Kìrìsìtẹ́nì ni pé sùtánà rẹ̀ ọkànlẹ̀ ní dẹ́gídẹ́gí, pé ńgbà ó joyè yìí tí ọ̀rọ̀ náà wó ńlọ́sọ̀rọ̀ di mùsùlùmí òdodo. Sóun ló fi àfi ọ́ jẹ mufti? Sóun níjọ àáfàá tó fi ẹ́ jẹ mufti? Àbùkù ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mufti ìlú wo? Àbùkù rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ rí i pé fídíò tó lọ, mo ní ta ló fi ọ́ jẹ mufti gan, tèmi ò tẹ́ ọ pátì rí ọ padà tú. Ibi ọba ti jẹ mufti, ọ ṣàlàyé, ó ṣe àlàyé. Ó ń fẹgbẹ́ rọ́bìtà ṣeré. Mufti ìlú wo? Dígẹrẹwù ìlú wo? Ọba ìlú wo? Ẹ ń fi ẹgbẹ́ rọ́bìtà àpapọ̀ gbogbo ẹgbẹ́ àwọn àáfàá ńlẹ̀ Yorùbá, ẹgbẹ́ àwọn ìmáàmù, àwọn lèmọ́mù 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 ńlá tí ò sí kékeré kankan nínú wọn. Ẹgbẹ́ àwọn àáfàá ńlá ńlá jàǹkàn jàǹkàn jàǹkàn, Ìlọrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Ìwó ń bẹ, Ìwó yín yẹn gan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Sáwọn mú ẹ rọ́bìtà ìlú wo ni a fi ọ́ jẹ́? Mo tiẹ̀ jẹ́rìí wọn, mo jẹ́rìí wọn. Rọ́bìtà igun kan kò lè fi ọ́ jẹ mufti ilẹ̀ Yorùbá. Mufti ilẹ̀ Yorùbá la pé ó sì gbé e káyé láti jọ́ ẹ̀rí pé yìí ń kìlọ̀ fún bàbá yìí, gulegule rẹ̀ pọ̀. Èmi mọ̀ pé yóò padà jábọ́. Èmi mọ̀ ni mo fi sọ wípé tí n bá ṣe fídíò tuntun, ẹ padà sẹ́yìn, ẹ lọ wọ àwọn tí mo ti ṣe sẹ́yìn, mo ti sọ̀rọ̀ ń pa ẹ̀ pé yóò padà jábọ́. Tá ń fi jẹ mufti tí wàhálà rẹ̀ pọ̀, òun ló da ìlú Ògbómọ̀ṣọ́ rú débi tó dé yẹn lónìí yìí. Tó bá jẹ́ pọ́ jẹ́ àáfàá tó jẹ́ wípé ọmọ ètò, ó bẹ̀rù Ọlọ́run, ọgbà àfáà Nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí lè mọ́mú ọjà gbó tọ́wá sábà yín lù wò ó, ṣe bí ètò lẹ́ẹ̀kẹ́ bá to ọ̀rọ̀ rẹ̀, wọ́n yọ ni, wọ́n ò yọ ni, ẹ bá rìn lọ́nà tó tọ́, ẹ rìn lọ́nà tó yẹ. Ẹ wo wàhálà tẹ́ dálẹ̀ ń bẹ́ ń sìn yìí, wàhálà ni ọ̀tá yẹn o. Ọwọ́ asáyà hẹ̀rìmà ọmọ ha lórí mọ́mbàrí bí ìgbà tó yẹ pé wọ́n lọ kóran Yorùbá jọ. Ẹ tó ń sọ ẹ nílùú wo nílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀? Áá, àbòsí yín mọ̀ pọ̀, àbòsí yín mọ̀ pọ̀, àbòsí yín pọ̀ o. Ẹ dẹ̀ wá rí pójú ti tì yín lù wò. Ẹ ọmọ ọ̀sán ní kó gbóngbó báyà ẹ bẹ́ẹ̀ ṣe hàn lú Ògbómọ̀ṣọ́ lè mọ̀ ha ń fojú yín rí mẹ́wàá lù wò, ń fi ojú yín rí pitipiti nílùú wo. Mo wo bẹ́ẹ̀, mo gbé yín wò, ìrà àfa kan tó stáǹdì, mo gbé gbogbo yín wò ń bẹ̀ yẹn. Ìrà àfa kan tó jẹ́ wípé mo lè pè láàfà, mo gbé gbogbo yín wò ń lù wò. A mo gbé yín yẹ̀wò pé tá àáfàá tó fẹsẹ̀ rinlẹ̀ bá wà wà ní dígẹrẹwu tí ń pèrè lọ́ba ní sẹ́ẹ̀tì ní pè jókòó látijọ́ yìí. Ẹ worú ìdójútì tí ń kó bá lù wò, ẹ worú ojútì tí ń kó bá ìlú wò, tó wá jẹ́ pé ẹni tó mọ̀, ẹni tí ó mọ̀, gbogbo yín wá ń forí rọ látàrí dígẹrẹwu tìlú Ìwó tẹ́ ń pè lọ́ba yín. Tẹ́yìn wá dúró wípé ilẹ̀ Yorùbá lẹ́yìn ọ̀yẹ̀yẹ́, ẹ tún wá mú kúrò nílẹ̀ Yorùbá. Wọ́n tún dá Yorùbá Nation kalẹ̀. Bàbá yìí náà ló tún ṣàyà hẹ̀rìmà ní ń takò Yorùbá Nation tí gbogbo wa sínú bò ó. Kọ̀rọ́nà lọ́nbẹ̀ àpàrà jábọ́, ó ti tó bọ́ síbi tí ẹgbẹ́ àfà. Ẹ rí i pé ńgbà táwọn rọ́bìtà ń ṣiṣẹ́ ribiribi ńlú Ògbómọ̀ṣọ́, wípé ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí káwọn tiẹ̀ tan ìmọ́lẹ̀ sí wọ̀nba, kí ní ṣẹlẹ̀ gan. Ẹ rí i pé bàbá báyà hẹ̀rìmọ̀ yìí tó pẹ̀rẹ̀ mufti ìlú wo yẹn, ẹ rí i pé òun náà ló dìde lọ́dà gbogbo ẹ̀rú. Ha, ọwọ́ ti bà ẹ́, ọwọ́ ti bà ẹ́. Mufti original ti dé. Mufti original, mufti ilẹ̀ Yorùbá original ti dé.
Ẹni ọba fi ọ́ jẹ mufti, ó ṣàlàyé. Ibi ọba ti jẹ mufti, ó ṣàlàyé. Ṣé àkójọpọ̀ àwọn àáfàá ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ẹgbẹ́ rọ́bítà sáwọn ló yẹ kún wọn, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti fi èèyàn jẹ mufti ilẹ̀ Yorùbá ni àbọ̀bá dígẹrẹ òtítì lúwo? Sáàfáà ni? Dá mi lóhùn. Sáàfáà lólúwo tìlú Ìwó? Ẹni tó post fídíò ara ẹ̀ jáde níbi tó ti gbé bítírè ló gbé wájú níbi pákó ni, tí ń wé ẹrù, tí ń yànnàná rẹ̀, tí ń wé, tí ń rúfí sẹ́yìn ní àfihàn jẹ mufti. Ẹ jẹ́ bẹ̀rù ọlẹ́, ẹ má bẹ̀sìn Islam yìí jẹ́, ẹ má bẹ̀sìn Islam yìí jẹ́ nílùú, ẹ má bẹ̀sìn Islam jẹ́. Àdé nígbà fún yín, ànígbà o, ànígbà fún yín, àní lajú kalẹ̀ o. Àwa tá a ka kéwu, àní lajú kalẹ̀ báyìí. Kẹ ẹ wa mọ́tò wa ràràrì ràràrì, kẹ lọ forí ẹ̀ sán àpáta. Ànígbà ẹ tí ní kúrẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí yín yẹn, kẹ ẹ kó ràn àwọn àáfàá gidi. Adá yín mọ̀, adá àwọn kàńdà mọ̀, adá òríjínà mọ̀. Ẹ̀yin àfáà tẹ́ ẹ dúró dẹ àfojú yín rí pitipiti. Àtijọ́ tẹsẹ̀ bọ́ nìyẹn o, àtijọ́ tẹsẹ̀ bọ́ nìyẹn. Bí kún ló lóko ni bí tàkúté, bí ọba ti rí mufti, ó ṣàlàyé. Àwọn ìjọ àáfàá wo ló fi tó sì ń yẹ̀yẹ́ àwọn dókítà látijọ́ yìí? Èmi ti mọ̀ pátì rí ọ padà tú. Bàbá mufti, èmi ti mọ̀ already pé àṣírí rẹ máa padà tú. Ẹja tí omi ti tán lẹ́yìn ẹja. Ẹni ọba fi ọ jẹ mufti, ó ṣàlàyé. Wá ń kígbe mufti táwọn dókítà fẹ́ fi jẹ wípé kinní kan ni, kinní kan ni, kìí ṣe òríjìnà ní ogun wọn dálẹ̀. Ta ní ń dógun lẹ́nu ẹ̀ méjèèjì? Ta ló ń dógun lẹ̀? Tó bá jẹ́ pé ìlú tó ní tó túbà, tó ní òfin, tó ṣiṣẹ́ gidi ni, sẹ́rù rẹ̀ kọ́ wà ń ta ni? Ṣé kò ní bí wọ́n ti gbèrú rẹ̀ pamọ́ sí? Tí a bá kìlọ̀ fún ọ, kìlọ̀ fún ọ, tó gbọ́, tó ń dàlú láàmú, tó ń da gbogbo ilẹ̀ Yorùbá láàmú, ṣé kò ní níbi wọ́n ti fi rẹ̀ pamọ́ sí? Ẹ́ ọba òjẹ́lẹ̀ Yorùbá gbádùn. Mufti tó ń jẹ́ kó dúró ń dúró wípé kọ́ ọmọ mọ́ba yìí wálẹ̀, gbogbo ń tọ́ ga lára ẹ̀, ẹ̀ fi wá sí mu wálẹ̀ fún tìyẹn gan tún wá ju tọba lọ. Àrójútu ọba, àrójútu mufti. Ta ló wá fi ọ́ jẹ mufti gan? Àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú, torí wípé àwa mọ̀ pé àwọn àáfàá gidi ń bẹ ń lù wò ó, àmọ́ ṣùgbọ́n ẹ̀yin kàńdà yìí pọ̀, ẹ pọ̀ ń lù wò ó, á dẹ̀ mójútó yín. Ẹ̀yin kàńdà pọ̀ ń lù wò ó, á mójútó yín bó ti tọ́, bó ti yẹ. Gbogbo kàtàkàtà ara yín ni á gbọ́n dànù, á gbọ́n dànù o. Ẹ ní dúndùn wípé ẹ mọ yẹ̀yẹ́ àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn tí wọ́n ń tún ilẹ̀ Yorùbá ṣe, tí wọ́n sì dúró ń dokun tó ń tún ṣe lọ́lọ́ báyìí, tí wọ́n ò fìgbà kan dàrú. Tó jẹ́ pé àwa náà là ń pariwo, ó yẹ kí ẹ lólórí kan. Ẹ wo fídíò tí mo ti ṣe lọ sẹ́yìn tí ń pariwo, ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, ẹ lólórí kan tẹ́ ẹ gbà fún. Ẹ má pa àkéwú pé àmọ́ tí ń lọ. Bí nǹkan bá ṣẹlẹ̀ tó wó lọ pitipitipiti, tó ń kálukú ń sọ tiẹ̀, àáfàá kan gbọ́dọ̀ dìde tí ó ní sim, tó kálukú ó sì dákẹ́tẹ́ gbà fún. Ọ̀rọ̀ ọjọ́ orí kọ́ ni tá à ń sọ, ọ̀rọ̀ ọjọ́ orí kọ́, kódà kìí sọ̀rọ̀ mọ́ngbà míì. Gbogbo yín lẹ nímọ̀, tá a bá ní àfìmọ̀ yẹn àlérẹ́ ń tá mú. Ẹ ṣe sùúrù fúnra yín ni, ẹ wà fọgbọ́n yọ ẹnìkan jáde. Gbogbo yín lẹ nímọ̀, gbogbo yín lẹ ní làákàyè, lẹ sì màlúkúránì àdìtì yìí dájú. Tá a bá ní àfìmọ̀ tó ẹ̀ nírẹ́ nìkan kan mú, ẹ wà fi làákàyè ẹ fi yẹn nìkan. Tí báwa èmi náà wà lára tí ń pariwo wípé ẹ lásìwájú ń kó àbùkù balẹ̀ Yorùbá, ń kó àbùkù bá wa. Mufti yọ wá dúró, wọ́n ń yẹ̀yẹ́ rọ́bítà. Mélòó lára ẹ̀ gan? Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀ sí rọ́bítà? Ìgbésẹ̀ rere tí wọ́n lọ gbé nínú Ògbómọ̀ṣọ́, wọ́n ló túká, ìwọ ló dàrú. Ẹlẹ́ẹ̀kóra yín jọ, ẹnjìníà wà ń bẹ̀ kí ó tó yè là ń sọ yìí ni. Láti gbẹ̀yìn ẹ̀yìn oníwèé yìí ti dé ilẹ̀ Islam, ilẹ̀ Yorùbá yóò ti nífọ̀kànbalẹ̀ mọ́. Àwọn bàbá bàbá wa jẹ́ ti ń ṣe bọ̀ látẹ̀yìn tí wọ́n lọ primary school débi pé wọ́n lọ secondary school. Ẹ wo ẹ̀sìn Islam ti tòrò, ẹ wo ẹ̀sìn Islam bó ṣe tùbà tó tùṣẹ́. Ìgbẹ̀yìn ń graduate yìí dẹ́ni gbogbo ẹ̀ dàrú. Kí ló achievement yín gangan? Ṣé bí tíra àwọn tí ò lọ́lẹ̀wé yìí wọ́n fi kọ́ yín? Tíra àwọn tí ò lọ́lẹ̀wé tẹ̀yìn ń condemn yìí, Tí wọn kàwé tó yín, tíra àwọn wọn fi kọ́ yín lé kéwú ni wọ́n fi kọ́ yín léwé yẹn gan. Ẹ tún sọ nǹkan míì ká gbọ́. Tíra mélòó lẹ́yìn tí ì ṣe? Ìrìnàjò mélòó lẹ ti rìn? Ìrírí mélòó lẹ ti rí? Ṣé ọ̀rọ̀ oyè ní tá à ń sọ yìí ni àbọ̀rọ̀ ìmọ̀? Ọwọ́ àmọ́ fi rẹ̀ wé bàbá Mudiru Markaz. Ah, bàbá àgbàlagbà, kẹ́ ẹ pẹ́ fún wa lórí ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fún yín, kọ́lọ̀ nǹkan lọ́rọ̀ ẹ̀mí yín, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ò ní jọba. Bàbá ọwọ́ ń fi rẹ̀ wé Mudiru lọ́rin. Ah, bàbá Mudiru Agége ló ń fi rẹ̀ wé mufti ìtayọ ààyè orun orí kẹ̀kẹ́. Kí ló fi ń wéra wọn yìí? Àwa tá a ka kéwú gan mọ̀ níbi wáàsí yín gan mọ̀, kò sí wáàsí tó ní ṣe tata yọ̀rọ̀ ogun lọ. Wọ́n fíìmù ló ń wò ó, wọ́n fíìmù ló ń gbé jáde fún wa wáàsí gbogbo gba, wọ́n fíìmù ló ń gbé jáde. Ṣé bẹ́ẹ̀ yẹn àfa yìí náà lẹ ṣe wáàsí wípé láti ìgbà tí gbogbo ẹ ti ṣe pìtìpìtì nígbà ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, bí ànábì gan rí i pé ń gbòògùn dáwọ́, ọwọ́ abẹ́ Ọlọ́run wípé àtìrandíran mùsùlùmí òun ọ̀tọ́rọ̀ kógun ó tún wáyé mọ́. Kí ló dé tí wọ́n máa ṣe wá sí ogun ogun jojúmọ́? Ó ló ti tẹ́ẹ̀nì àwọn ọmọ bí ẹ ṣe ń wẹ̀dò, ó ti tẹ́ẹ̀nì àwọn ọmọ bí ẹ ṣe ń ta kùkùkùkù. Níbo? Mélòó lára ẹ̀ gan tí wàhálà ẹ̀ pọ̀? Mélòó lára ẹ̀ tó ń kọlu rọ́bítà? Mélòó lára ẹ̀ kẹ̀kẹ́ sí katakata? Mufti, ẹ̀rín ẹ̀ pa mí. Wọ́n sáré kàbàkàbà, wọ́n sáré kàbàkàbà. Gbogbo tó ń dáwọ́lé yẹn ò tó bẹ́ẹ̀. Odidi ẹgbẹ́ rọ́bítà, ẹgbẹ́ àwọn àfa ńláńlá jàǹkànjàǹkàn, àwọn ìmáàmù ìmáàmù. Tábà tẹ wá ń sọ̀rọ̀ wé gan tẹ́ kàwé tó wọn ni, tábà ń sọ̀rọ̀ kéwú sẹ́ ẹ̀ka kéwú tó wọn ni, tí wàhálà yín sì wá pọ́n lùwọ́ yìí. Àmọ́ tí ń gbọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yìí, àtọ́ba ni àti mufti ni àtẹ̀yìn tí tètè tọ́sọ̀rọ̀ yẹn ọ̀sánmọ́ náà ń bẹ̀ yẹn. Àmọ́ tí yín gbọ́ ẹ̀ nípa ilẹ̀ Yorùbá jẹ́, ẹ̀ nípa ilẹ̀ Yorùbá jẹ́ o. Bá mufti ẹni ó sì fi yín jẹ mufti nǹkan afẹ́ rí yá right tẹ́ ẹ ní tí ẹ fi jẹ mufti ilẹ̀ Yorùbá, tó wá jẹ́ wípé ẹnìkan ní ọ̀sàpamọ́ sínú kọ̀rọ̀ kan àbínú ààfin kan tí wàá lóun fi jẹ mufti ilẹ̀ Yorùbá. Kìí ṣe mufti Ìwó lẹ pé o, tó wá pé mufti Ìwó ni kò sẹ́ni tó bá yín ja yẹn. Mufti ilẹ̀ Yorùbá, ìjọ ìbímọ yín wá tó bá ní mufti ilẹ̀ Yorùbá. Lọ́ba kan wà lùkọ́ sí kọ̀rọ̀ yóò fi jẹ fòun kò ń jẹun fi ń jẹ mufti ilẹ̀ Yorùbá. Níbo? Níbi àwọn àfọ́lá ńlá wà tí ẹgbẹ́ wà tẹ́ ti ń ṣiṣẹ́ bọ̀ ribiribi látijọ́ yìí, tí wọn ò dáwọ́ sẹ́yìn ẹ̀dúró tẹ́ tó ń ṣe lọ tí ọ̀rẹ́ wọn tọ́lọ̀ sì ní jẹ́ kọ́rẹ́ wọn. Ṣé ọba Olúwo iná láṣẹ láti fi mufti ilẹ̀ Yorùbá jẹ ní àbẹ́gbẹ́ rọ́bítà? Ìtayọ ààyè òrùn orí kẹ̀kẹ́, mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ṣe rí láti gbádùn fídíò tá à ń ṣe yìí, ẹ máa rí wo ní pẹrẹwu, àfi ká subscribe. Ìsàlẹ̀ fíìmù yìí pátápátá lọ́wọ́ ọ̀tún ẹ̀wọ̀ ẹ̀rì tí wọ́n kọ subscribe, subscribe. Ẹ̀ tí ká fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbàgbé kéré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tí aago yẹn, aago yóò pín sí mẹ́ta. Èyí tó wà lókè pátápátá tí wọ́n kún náà dúdú àbí funfun bí fóònù mi tí wọ́n kọ awl sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ògùngàn ní ká tẹ̀. Àti subscribe nìyẹn, ọ̀fẹ́ lọ́bádé. Àti tẹ notification nìyẹn, ọ̀fẹ́ lọ́bádé. YouTube ò ní jákọ́bọ̀. Bí nǹkan bá ṣe wá ń lọ lórí channel, bàbá ṣe wà lórí live, tá à ń gbé fídíò tuntun jáde, tá à ń gbé short jáde, táwọn èèyàn ń comment, ń reply to comment, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ̀ ọmọdé ọ̀yá. Ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gẹ̀ kó àbọ̀. Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí? Ibi tọ́rọ̀ dé dúró, ilẹ̀ Yorùbá ti tùbà, ó ti tùṣẹ́, àdúrà wọ́n dẹ̀ ti gbà. Àwọn méjì gbòógì tí wọ́n ń dà wárú náà nìyẹn, àṣírí wọn ti tú, omi ti tán lẹ́yìn ẹja wọn. Olúwo lè rọ́wọ́ mú mọ́ láyé láyé. Apá mufti ti jábọ́, apá mufti ìlú wo ó ti jábọ́. Ẹni bá fi ọ jẹ mufti ilẹ̀ Yorùbá gangan kó yọjú. Sólúwo ni ó fi ẹ jẹ mufti ilẹ̀ Yorùbá? Yorùbá mà ló gbé dání mufti ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Níbo? Ibo rọ́bìtà wà? Ibo ni rọ́bìtà wà? Rọ́bìtà ló láṣẹ rẹ̀ láti fi mufti ilẹ̀ Yorùbá jẹ. Lẹ́yìn rọ́bìtà, àfẹni tí rọ́bìtà bá tó gbà pé ó yẹ ṣe, wọ́n gbọ́dọ̀ fi lọ rọ́bìtà.
Ẹgbẹ́ tí èsì ẹgbẹ́ kékeré, Olúwo, mufti ìlú Ìwó, àyèmọ̀gbárọ̀. Ẹ rí i pé mo ti sọ sẹ́yìn wípé ọ̀rọ̀ ìlú Ìwó ń fẹ́ àmójútó gidi, ń fẹ́ àmójútó. Kò sọ̀rọ̀ tèmi máa sọ tí ò ní ìtumọ̀ o. Wàláhì tẹ̀lé, kò sọ̀rọ̀ tí mo sọ tí ò ní ìtumọ̀. Ẹ rí i wípé àwọn fídíò bíi méjì mẹ́ta tí mo gbé jáde, tí mo mì wọ́n ní gidigidi, tí mo mi ìlú Ìwó gbìrìgìrìgìrì, yá ara oníkálukú balẹ̀ ń bẹ̀, ara oníkálukú ó balẹ̀, wọ́n mọ̀ ń tọ́tọ́, wọ́n mọ̀ ń tọ́ yẹ. Láàfin máa pariwo pé bẹ́ẹ̀ bá wo fọ́nrán ti tó tán, ẹ má jẹ́ ọmọ ń bẹ̀, àṣírí wọn máa bò, owó dátò ní wọ́n wà. Ẹ padà sẹ́yìn, ẹ wọ àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn, ẹ gbọ́rọ̀ tí mò ń sọ nípa ìlú Ìwó, ẹ gbọ́rọ̀ tí mò ń sọ nípa Dígẹrẹwu tí ń pèrè lọ́ba Olúwo, ẹ gbọ́rọ̀ nípa mufti tí mò ń sọ̀rọ̀. Mo ti ṣe fídíò fún ẹ̀sìn yọ̀fẹ̀ tọgọ́rùn. Ibi tí wọ́n balẹ̀ Yorùbá yìí jẹ́ dé tó báyìí, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Inú wa dẹ̀ dùn. Èmi ti mọ̀ pé wọ́n kàbùkù, mo ti mọ̀ ọ́rẹ́dì. Tí bàtà bá ti ń dàdú jù, ó ṣe tán tó fẹ́ ya. Èmi ti mọ̀ pé wọ́n kàn ìyáláyà àbùkù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbùkù ni. Ọlọ́run ti gba agbára lọ́wọ́ méjèèjì. Ẹ̀rí pé mo ti sọ bí fíìmù tó lọ sẹ́yìn pé à ń bẹ lọ́n kọ́ gba agbára lọ́wọ́ méjèèjì, torí pé wọ́n dúró ń dúró wípé kí wọ́n talẹ̀ Yorùbá ni. Ẹ̀sìn Islam ṣe wá le tó bẹ́ẹ̀? Islam là ń ṣe, Islam là ń ṣe, ẹ̀ wá tà wá ni. Àbẹ̀rù pa nílàkàyè, ṣé ànílàkàyè ni àbá lọ́gbọ́n? Ẹ wá ń fi wá gbowó Saudi, ẹ fi wá gbowó lọ́dọ̀ àwọn Fúlàní bòròró tó fi ń fún ọ lọ́mọ. Ìtayọ ààyè bòròró nù ààfin Yorùbá. Ìlú wo lẹ ti gbọ́ rí? Ìlú wo lẹ ti gbọ́ rí? Ṣùgbọ́n tí ń jẹ́ kọ́ máa dòyàn kò sì dùn wá. Gbogbo bá àfáà ṣe pọ̀ tó lù wó, kọ́mọ̀ wá sẹ́nìkan gbòógì tó láyà, tó ní àyà bí ìrá, kọ́mọ̀ sẹ́nìkan kan tó gbójú tó lè pe Olúwo jókòó lẹ̀ pé ń dọ̀tí ara rẹ̀, ń dọ̀tí ìlú wo, ń kó dọ̀tí bẹ́yìn àfáà tẹ̀wá ń bẹ̀ gan, ń kó dọ̀tí bẹ́yìn pastors, ń kó ìdọ̀tí bẹ́yìn oníṣẹ̀ṣe, torí pé òun kọ́ ló nìwó, àgbájọpapọ̀ ló nìwó náà. Ìwó tó wá gbé sórí ìyọ́ ẹ kó ṣe jẹ́ kó ronú àwọn ìyókù tẹ́jọ́ ń jẹ́wọ́ papọ̀ ni ló mú wa pariwo. Òǹkàlùkù wa ké ké ké, ẹ̀ òbí tọrọ ẹ̀ já sí. Olúwo ti kàbùkù, mufti ti kàbùkù, apá Olúwo ti jábọ́, apá mufti ti jábọ́. Wọn ọ̀rọ̀ náà lọ, wọn ọ̀rọ̀ náà lọ. Ẹ ṣe bí Òǹdó pẹ̀fẹ́ tààrà wà tẹ̀ máa rọ́nà lọ. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ ṣe kékeré o. Ọ̀rọ̀ tí mò ń sọ yóò kì í ṣe kékeré, kì í dẹ̀ kì í sọ̀rọ̀ àwàdà. Ọjọ́ bí eré ni kì í ṣeré, ọjọ́ bí àwàdà ni kò kì í ṣe àwàdà. Òtítọ́ ọ̀rọ̀, àgbàlagbà tó bá ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sun. Àwọn bàbá yìí dúró ń dúró wípé kí wọ́n filẹ̀ Yorùbá ṣẹ̀sín, kí wọ́n gbé wa lé àwọn Lárúbáwá lọ́wọ́, kí wọ́n gbé wa láǹbòrò lọ́wọ́ ni wọ́n dúró. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, lára àwọn ìlú Ìwó tí ń sọjí, lára àwọn àfáà ìlú Ìwó, àwọn kan wà tó jó lótìtọ́, tó jẹ́ olódodo. Gbogbo táwa ń sọ yìí tẹ́rí pé òótọ́ ọ̀rọ̀ ni, àfi káwọn tètè jáde, àfi káwọn tètè jáde. Àìtètè jáde wọn yóò kọ́ ẹrọ̀fọ̀ bá gbogbo wọn pátápátá ni. Á kó ẹrọ̀fọ̀ bá wọn, Olúwo kẹrọ̀fọ̀ bá wọn, mufti ó kẹrọ̀fọ̀ bá wọn. Àwọn tó bá nílàáká ìtọ́ lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, wọ́n á sì tètè jáde síta. Wọ́n láwọn ti ń kìlọ̀, wọ́n láwọn ti ń kìlọ̀ fún wọn ipe ibo ni ẹnì kó ti dá dúró tí ó pọ̀ ń lórí láyà pàáfàá kan lòun, àbọ̀bá lòun, tàbó ń lágbára nílẹ̀ Yorùbá, tí ó wàá dá dúró lẹ́yọ̀ kan só, tí ó lóun lòun ó fi oyè mufti ilẹ̀ Yorùbá jẹ. Àwọn ọmọ ìlú wo gan ò gbà. Bàbá pariwo, ó ti kó wọn papá mọ́ra. Olúwo ti kó mufti ń papá mọ́ra. Ó bẹ̀rù Olúwo bíbí, ó bẹ̀rù ẹ̀dùkú lọ. Bí ṣe ń ha mọ́ bá bàbá wa sọ ọ́n tí lóògbé wọn sọ tá à ń rọ bàbá wa pé ẹ ṣáà ṣe sùúrù fún un.
Sátánì ènìyàn ni ẹ ṣe sùúrù fún. Ẹ máa wòran lẹ́fù yín ju ti aláyà hẹ̀rìmọ̀ tí ń pèrè mufti ìlú wo yìí lọ. Ẹ̀yin pẹ̀lú mufti lẹ́ máa sọ̀rọ̀. Àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀ba. Ọlọ́run ṣe làákàyè fọba ìlú Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Bàbá fọwọ́ lẹ́rán, Olúwo ti tẹ́, mufti ò ti tẹ́, ẹ ti ṣe ẹsẹ̀ gbé sẹ́yìn yáà, ẹ ti ṣe ẹsẹ̀ gbé, ẹ ti yan Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ ti yan bàbá jẹ, orí bàbá ti mú ẹ méjèèjì. Ẹ kan àbùkù ní títí àbí kẹ́ lọ túbá. Yálà ìyá àbùkù lẹ́mọ̀ kẹ́ méjèèjì. Ẹ mọ̀ ṣe bí ẹni tí ọmọ ṣe ni, ẹ mọ̀ sọ bí ẹni tí ọmọ sọ. Ẹ bọ́rọ̀ yín já sí. Àwa ń pariwo ń gbà yẹn wípé wọn kì í rọ́bà fín, pàápàá jùlọ mufti èso bàálù rẹ. Ọdẹ ìjọba ìlú ẹ lọ, bàbá Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ju ọba ìlú Ìwó lọ by far, igunmú jìnnà sórí ní gbogbo ọ̀nà. Ní ti dídúró tọmọlúàbí, wọ́n ju Olúwo lọ. Ní ti ipò torí adé, wọ́n ju Olúwo lọ. Ní ti ipò tilẹ̀ Yorùbá gangan, wọ́n ju Olúwo lọ ní gbogbo ọ̀nà. Ìjọ wọn ni ẹ dáwọ́ gan kalẹ̀. Ṣé bí wọ́n lára àwọn tí wọ́n ń gbé Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀, wọ́n ya lọ tí wọ́n lọ dáwọ́ kalẹ̀ ẹ́? Tó bá jẹ́ pé báwọn ọba yòókù ṣe ń tó bọ̀ rédèrèdè nìyẹn, ṣé yóò yọ dásìkò yìí? Gbogbo wa ń pariwo, à ń ké, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Èèyàn kan máa rórí adé fín kórùlà, àbí kẹ́ ẹ padà sílùú Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ lọ túbá, àbí kẹ́ ẹ padà sọ́dọ̀ ọba Ghandi kẹ́ ẹ lọ fàyà dọ̀bálẹ̀ gbalaja kọba yín bẹ̀bẹ̀. Ẹ wo orú ẹ̀sìn tẹ̀ ń ṣe báyìí nínú ayé. Ẹ wo ẹ̀sìn tẹ̀ ń ṣe nínú ayé. Ẹ wo ẹ̀sìn tẹ̀ ń ṣe. Ẹ ti fọba Ghandi ṣẹ̀sìn gbẹ̀yìn, ẹ̀sìn tí yín wá yọ lójú bọ́ńdù, lójú pálí. Ó kù ẹni tí ó gbà yín kalẹ̀, ó kù ẹni tí ó gbà yín kalẹ̀. Ẹ ṣe ṣe ṣe, ẹ tún rẹ́gbẹ́ rọ́bìtà fín. Ìtẹ́ ẹ̀tọ́ ẹ̀ ń pẹ́ tó bẹ̀ wájú rọ́bìtà mélòó lára yín? Ṣé rọ́bìtà lọ láṣẹ àti fi mufti ilẹ̀ Yorùbá jẹ ní àbọ̀bọ̀ Olúwo tó gba mùsùlùmí òjijì àbẹ́sìn Islam òjijì? Ẹni wọ́n ní Kìrìsìtẹ́nì ni tó wá gbẹ ẹ̀sìn Islam lójijì torí owó tí ò ní lọ́wọ́, tó sọ̀rọ̀ ìdérí ẹrú àǹbòròró. Ọ̀wá ń fi Olúwo òfin ń wẹ́gbẹ́ rọ́bìtà. Ṣé bá àfà níyìn, bàbá mufti? Ṣé bá àfà níyìn? Ẹgbẹ́ rọ́bìtà tẹ́ pé ẹ dárúkọ ìlú tí ò sí mẹ́lẹ̀ Yorùbá yìí kò sí. Ẹ dárúkọ oyè ìwé tí ò sí lára wọn kò sí. Ẹ dárúkọ oyè kéwútẹ̀ ńgbà tí ò sí lára wọn kò sí. Ẹ sọ̀rọ̀ ń pa àmà làákàyè ọgbọ́n. Ṣé tálùkùránì lẹ́sọ̀ ni àbí tàdí tí àbáwọn tíra yòókù tí ò sí lára wọn? Ẹ̀yin ìwọ ìyá, ẹ pé mufti dáadáa fa, ẹ pe ọmọ Olúwo dáadáa, ẹ mú wọn so fa, ẹ mú wọn so, ẹ mú wọn so, ẹ mú wọn so dáadáa, ẹ mú wọn so. Ibi wọn bá a dé yìí, ẹ rí i pé ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ start ni. Ẹ tẹ̀lé mi ká lọ, kẹ wá lọ gbọ́ ọ̀rọ̀ wá sí lẹ́nu àfáà. Àwọn èmi àwọn àfáà lárúbáyé ká tún wá lù ó. Ẹ wá lọ gbọ́rọ̀ gbẹ gbọ́rọ̀ làákàyè. Àfáà yẹn sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Wọ́n sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pé kò ṣẹlẹ̀ rí kẹ́nìkan wá sápamọ́ nù ààfin kó lóun ni òun fi oyè mufti ilẹ̀ Yorùbá jẹ nílùú wo. Pọ́mọ ìlú wo pọ́nbélé àtìyá àti bàbá tó bí àwọn. Ṣùgbọ́n channel táwọn yìí, péjì táwọn, òtítọ́ làwọn sọ táyé ò fi parẹ́. Ẹ tẹ̀lé mi ká lọ kí wàá lọ gbọ́rọ̀ lẹ́nu àfáà gidi.
Yìí nìkan àwọn rọ́bìtọ̀ kóra wọn jọ báwọn bàbá wa bẹ́ẹ̀ sì ń darí ilẹ̀ Yorùbá nù mímọ̀. Wọ́n ní àwọn fẹ́ nìkan ní mufti ilẹ̀ Yorùbá, àwọn sì fẹ́ ṣayẹyẹ mufti yẹn. Ẹ̀yin wá dé, ẹ wá ní mufti yẹn o, mufti ṣíà ní o, ṣíà ní o, ẹ̀yin ìjọba wa ẹ mọ̀ fún láàyè. Kí ni ṣe yìí yẹn wa yìí? Ṣé tẹ̀yìn bá ti kéwú sórí kéèyàn má kí ọgbọ́n orí mọ́ ni? Síbi ìmọ̀ ti yẹn ni ẹnì kan dùn nílùú rẹ̀ pé báyìí o, mo ti yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o, kó lè work now. Tí a bá pe ọba ní ọba ní àléèbá, àléèbá lọ́ba, àléèbá lọ́ba, ẹnìkan ní bẹ lẹ́yìn èèyàn ní bẹ lẹ́yìn ọba tó bá fi ń jẹ́ àléèbá. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti nílẹ̀ Yorùbá? Àwọn bàbá wa, imam, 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 imam nílùú kọ̀ọ̀kan tí wọ́n parapọ̀ tí wọ́n jẹ́ rọ́bìtà. Ìwó tá a wà yìí, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ẹdẹ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìkìrun wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìsódòrin wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ilé Ifẹ̀ wọ́n bẹ́ẹ̀ nù rábìtà, Èjìgbò, wọ́n bẹnu rábítà. Ọ̀ṣun mọ̀ká lọ́wọ́, wọ́n bẹnu rábítà. Òṣogbo, wọ́n bẹnu rábítà. Ìkìrun, wọ́n bẹnu rábítà. Ìlú tí ń bẹ ní Ọ̀ṣun yìí nìkan, Ọlọ́run nìkan ló mọ yòǹkà rẹ̀. Gbogbo wọn pátápátá, wọ́n sì wà ní ẹyọ kan ṣo. Wọ́n sì pàdé lórí ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìlámù, lórí ọ̀rọ̀ kọ́lọ̀ láwùkọ́lá rọ̀ṣúlù. Àwọn bàbá yìí, wọ́n sì yan ipò láàrin ara wọn. Rábítà Ọ̀ṣun, wọn náà ní olórí wọn. Bákan náà, tẹ bá tó jẹ́ Ọ̀yọ́ State nílùú Ìbàdàn, ẹ bá rọ́bìtà ń bẹ̀, tó yẹ jẹ́ pé sẹ́ńtà ibi tí wọ́n kọ́ ilé fún rọ́bìtà sí, Ìbàdàn náà ló wà. Ẹ bá kò sí ìlú tẹ́ wà dé ní Ọ̀yọ́ State yẹn náà, ẹ máa bá rábìtà ń bẹ̀, àwọn bàbá yẹn ń bẹ̀, àwọn bàbá fa, àwọn bàbá ìmáàmù tí ó ń kálukú wọn, tí wọ́n jọ wà ní ẹyọ kan, tí wọ́n jẹ́ bàbá fún gbogbo ẹnikẹ́ni, ọgbà dókítọ̀, ọgbà pòfẹ́sọ̀, nítorí ọjẹ́ ọkọ̀ tíra, ọkọ̀ tíra. Àwọn bàbá wa nù rọ́bìtọ̀ ni wọ́n jẹ́, wọ́n jẹ́ olórí fún gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ẹlòmíì lè sọ pé òun ọ̀gbà bẹ́ẹ̀ o, báyà òun rí rẹ̀ kóun ṣe súnà. Ẹni bá lóun ṣe súnà, tó bá ní àwọn bàbá nù rọ́bìtọ̀, òun ọ̀gbà tí wọ́n fi hàn pé súnà kọ́ ní ṣe yẹn, ó ń sùn sínú náà nìyẹn. Bẹ́ẹ̀ bá tó wá dé Òǹdó náà, ẹ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ọ̀fà, ẹ bá ń bẹ̀. Tó yẹ pé gbogbo pápátá wọn wà ní rọ́bìtọ̀ tí wọ́n jọ ṣe é pọ̀. Àwọn àbẹ́yìí wá yan ipò láàrin ara wọn. Tábà wò tún, àwọn fẹ́ jẹ mufti òsì, àwọn fẹ́ jẹ mufti. Àwọn arúgbó àwọn àfa kan, mo tẹ̀lé àfa kan, èmi náà mo pòṣẹ̀ orí péjì mi. Òun jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ lágbára. Mo kí àfa wa Yusuf Ọlátúnjí, káàkiri má bínú, àfa Muhammad Ahmed, àfa wa Muhammad Abubakar àti àwọn alájẹ wa Alfredo jazakumullah khairan, máa ṣe àbúrò dáadáa. Àwọn jáde àwọn ọgbà ó sì fídíò jáde, ẹ wọ́n fẹ́ jẹ mufti o, mufti wọ́n fẹ́ jẹ ṣíà ní o, ẹ má jẹ ọjẹ́ o. Ṣé bí Ọlọ́run sọ fún wa lọ́rọ̀ pàtó fún Muhammad sallallahu alayhi wa sallam wípé wala takifu ma laysa laka bihi ilmu inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ẹni tí ọba ti yí ọ, tọ́ ọba ti tí ọ̀dọ́ lójú nínú ẹ̀sìn, ọlọ́dẹ ẹ̀ máa sọ ma. Àwọn rọ́bìtọ̀ kóra wọn jọ bá bàbá wa bẹ́ẹ̀ sí ń darí ilẹ̀ Yorùbá nù mímọ̀. Wọ́n ní àwọn fẹ́ nìkan ní mufti ilẹ̀ Yorùbá, àwọn sì fẹ́ ṣayẹyẹ mufti yẹn. Ẹ̀yin wá dé, ẹ wá ní mufti yẹn o, mufti ṣíà ní o, ṣíà ní o, ẹ̀yin ìjọba wa, ẹ má fún láàyè. Kí ní ṣe èèyàn wa yìí? Ṣé tẹ̀yìn bá ti kéwú sórí kéèyàn má kí ọgbọ́n orí mọ́ ni? Ok, ẹni tí wọ́n kéde rẹ̀ pé wọ́n fẹ́ fún ní mufti ilẹ̀ Yorùbá, wọ́n ti kéde ẹ̀ kánwé láwà ní ẹ̀lú púpọ̀ máa jẹ́ kán kí àwọn arábìtà pè ní mufti ilẹ̀ Yorùbá. Ẹ bóde ẹ ní ṣíà ní àwọn ṣíà rèé, wọ́n bá nǹkan jẹ́ o. Ìlákọ̀ òní bẹ láàrin àfáà wa tí wọ́n fẹ́ fún ní mufti ilẹ̀ Yorùbá àti ṣíà, tó fi wá di wípé lọ́tún ṣíà ní o, lọ́sì ṣíà ní o, ẹ wọ́n gbà fún wọn ni. Ká ní ìkan nínú ẹ̀yìn tẹ́ ìpẹ́ra ẹni alùsùnà yìí ní wọ́n bá mú kẹ́ wá jẹ mufti ilẹ̀ Yorùbá, wàá lò ní pọ̀ tó báyìí. Ìbéèrè mi rèé, mo ní ta ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Sọ́ba ni. Sọ́ba ló ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá. Tọ́ba bá wá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá, irú ọba àwo ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Àgbáyé ní ẹgbẹ́rún dáadáa o. Ta ló lẹ́tọ̀ọ́ kó yan mufti ilẹ̀ Yorùbá? Ìbéèrè àkọ́kọ́, sọ́ba ni àbí àwọn bàbá wa nínú rọ́bìtọ̀ ló lẹ́tọ̀ọ́ kó wọ́n yan mufti ilẹ̀ Yorùbá? Tá a bá ní ọba ni, irú ọba àwo ló yẹ kó yan mufti ilẹ̀ Yorùbá? Làákàyè tèmi sọ fún mi ní ìsìn wípé ọba tí ó yan mufti ilẹ̀ Yorùbá yóò jẹ́ ọba mùsùlùmí, yóò jọba tó páyọ̀ Ọlọ́run, yóò jọba tí máa ṣe déédé, yóò jọba tí èéfì síbì kan ju bì kan lọ. Tọ́ba rí báwọn, tọ́ba ọba wa yan mufti nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba tí bá ń bẹ káàkiri Yorùbá náà gbọdọ̀ ní ìlàkọ̀, ìbáṣepọ̀, àjọsọpọ̀, àjọwípọ̀, àjọgbépọ̀, àjọsọ tí ó jọ yíra wọn pé ẹni báyìí làwọn ọba aládé ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá tíatíá yìí, tí ẹni báyìí la fẹ́ yàn tí ó máa jẹ́ mufti. Bákan náà, táwọn bàbá wa ní rọ́bìtọ̀ náà bá fẹ́ yan mufti, kìí ṣe pé rọ́bìtọ̀ ìlú kan lápèjúwe, rọ́bìtọ̀ ń bẹ nílùú wèé, kí rọ́bìtọ̀ ìlú wa ló yan mufti gbogbo ilẹ̀ Yorùbá nílùú wo, kọ́ mọ̀ sọ̀wọ́ rọ́bìtọ̀ Ẹdẹ ń bẹ, tòṣogbo ń bẹ, tìkìrún ń bẹ, ti Ọ̀yọ́ ń bẹ, ti Ìbàdàn ń bẹ, tèkó ń bẹ, kò mú báwọn. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá, wọ́n ní ọbẹ̀ tá a bá fi àbòsí pé wọ́n ní ọbẹ̀ tá a bá fi àbòsí kó náà rẹ̀, wọ́n ní irú paná ni. Yorùbá sàmásàngùdù wa o, ọbẹ̀ tá a bá fi àbòsí pé kó náà rẹ̀, wọ́n ní yóò mọ̀ paná ni. Àwọn bàbá rọ́bìtọ̀ náà wá ní ẹ̀tọ́ lọ́dọ̀ tàwa náà, a fẹ́ yan mufti nílẹ̀ Yorùbá tí ó máa darí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Would you like to have access to a trading mentor who is a qualified ex-City trader? My name is Adam Harris, and I
Tí ó máa darí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Rọ́bìtọ̀ tí ó wà yan mufti ilẹ̀ Yorùbá yẹn náà, kì í ṣe pé nìkan ni ó wà dá dúró nílùú kan tí ó wà ní mọ̀yàn mufti lé gbogbo ilẹ̀ Yorùbá lórí o, lórúkọ ìlú mi. Ọlọ́run ọba tó ní ẹnì kọ̀ọ̀kan wa kò fẹ́ràn àbùsí. Bí mo ṣe jẹ́ ọmọ àwọn èèyàn ojúṣe ìmọ̀ tì mí fáwọn kankan táwọn èèyàn máa ń ṣe. Ẹrù tó lẹ̀ ẹ máa lọ ní ugbó, bá wí àkú, bá wí àkú. Anábì ní kúlẹ̀ hakọ̀, ẹ máa sọ òdodo, wàláwó kánà múra, òdodo lè kúrò létí àwọn tó fẹ́ gbọ́. Inú àdìsí mi, ó ń ṣe Ọlọ́run anábà Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní inna sídìkọ̀, òdodo, tuma àníyàntún, ọmọ ń fi ìyàn lọ́kàn balẹ̀ ni, wàlí kẹ́síbù, ṣùgbọ́n irọ́, ríbà tún àwáwí ni. Ẹnìkan wá ní àwọn afáà wa, àwọn bàbá wa inú rọ́bìtọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lẹ́tọ̀ọ́ láti, ó ní wọn ò lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá, bágbára wọn ò tiẹ̀ ká pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Rọ́bìtọ̀ ń bẹ níwò, Ọ̀nbẹ lẹ́dẹ, ọ̀nbẹ lọ́sọ̀gbọ̀, ọ̀nbẹ níkìrun, ọ̀nbẹ lẹ́jìgbò, ọ̀nbẹ nílẹ̀ṣà, ọ̀nbẹ nílẹ̀fẹ̀, ọ̀nbẹ nílà, ọ̀nbẹ lọ́yọ̀ State, ọ̀nbẹ Kwara State, ọ̀nbẹ Lagos State. Gbogbo ilẹ̀ Yorùbá ní rọ́bìtọ̀ wà. Àwọn àbáwọn wa parapọ̀ pé afẹ́kíwọ̀ máa jẹ́ àfa àgbà lé wa lórí. Kánìkan wá ní báwọn bàbá ṣe wá tóun nínú ọlá. Ó ní téèyàn bá ronú dáadáa, téèyàn sì ní làákàyè dáadáa, èèyàn mọ̀ wípé rọ́bìtọ̀ lágbára láti lè yan mufti ilẹ̀ Yorùbá. Ọ̀dà náà, ìbéèrè rèé: ta ló wá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá nígbà tí gbogbo àwọn bàbá tó wà ní rọ́bìtọ̀ yẹn, àwọn afá àgbà, ìmáàmù ni wọ́n, àfáà ni wọ́n, oníkéwú ni wọ́n, oníwàásí ni wọ́n, àná sojú gbogbo ilẹ̀ Yorùbá lójú ọ̀nà kọ́lọ̀ láwù Ọlọ́run wí, kọ́lá rọ̀ṣúlù ànábì wí. Tá a bá láwọn bàbá yẹn, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ìwọ̀n pẹ́ẹ́pẹ́ kò sí ẹ̀tọ́ sí wọn, wọn ò mọ tí wọ́n ń ṣe ní wọn kéré sí àti yan mufti. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Tá a bá sí láwọn bàbá yẹn ò lẹ́tọ̀ọ́ àti yan mufti yẹn mọ́, ó fi hàn wípé ọba ọwá lẹ́tọ̀ọ́ báwọn àbí láti yan mufti ilẹ̀ Yorùbá. Ṣé ọba kan ni ó wà á dúró pé gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe tó yìí yóò, mo ti yan mufti ilẹ̀ yìí lórí o, tí ó wá ní sí ọwọ́ àwọn ọba yòókù ní pé kí ni ṣe wá ganan? Báyẹ̀ kájọ bẹ̀rù Ọlọ́run, kájọ páyọ̀ Ọlọ́run. Ṣe tẹ́yìn bá ti jẹ mufti yẹn tó ti sọ pé yọ wà jẹ́ náà ni? Bẹ́yìn bá ti wá gba ìmọ̀ àgbà tó ti jẹ́ náà ni. Alẹ́jẹ́ máa sọ tọ̀rọ̀ káwá ní gbogbo bàbá tí wọ́n wà nílẹ̀ Yorùbá wọn, kéèyàn wá yanu gbàgà ó sì pàdé kọ́lá bàbá yẹn ò lẹ́tọ̀ọ́ àti yẹn mufti, pé orí èèyàn bá pé dáadáa kò lẹ́tọ̀ọ́. Àbà ọmọ tí wọ́n bá bí léere, tí bàbá yẹn bá dáa, tí yẹ bá dáa, tí yẹ bá ṣe eré igbó ọmọ kò ní yanu kọ́ sọ pé gbogbo bàbá wọn lẹ̀ Yorùbá wọn pé torí wọn bá pé wọn ní láwọn fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá. Subhanallah. Ṣé àkídà nìyẹn? Ṣé Ìsìlámù nìyẹn? Ṣé ìmánì nìyẹn? Ṣé takiwa nìyẹn? Kí ọ̀yà sọ pé gbogbo àwọn màmá rábítà wọn ò tiẹ̀ lẹ́tọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ láti sọ pé àwọn fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá, torí ní ẹ̀ bá pé káwọn máa sọ pé gbogbo àwọn tí ń bẹ níwò, tí ń bẹ lẹ́dẹ, tí ń bẹ lẹ́jìgbò, tí ń bẹ níkirun, tí ń bẹ nílẹ́sà, ìsọdúnrin. Subhanallah, inna lillahi wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ ní Ìbàdàn náà ẹ bá àwọn àfáà ń bẹ ìbúrú wọlé fẹ́ nílẹ̀ Yorùbá ìtẹ́ ẹ̀ bá àwọn rọ́bìtọ̀ ń bẹ. Kẹ́nìkan wá ní gbogbo àwọn bàbá wọn orí wọn ò pé, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ò mòfin, wọn ò mòye láti yan mufuti adarí fúnlẹ̀ Yorùbá. Ọ̀dà náà, tí àwọn bàbá Yorùbá wá lẹ́tọ̀ọ́ àti yan mufti fúnlẹ̀ Yorùbá wọn, ta ló lẹ́tọ̀ọ́? Topic mi nìyẹn. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti fúnlẹ̀ Yorùbá? Ọba ni àbí? Tọ́ba jọba, sọba kan wá tó bẹ́ẹ̀ kọ́ wá ní ilẹ̀ Yorùbá táwa yìí, èmi ní gbogbo orí gbogbo ẹ̀yọ́ ọba o, kì í sì yan mufti lé gbogbo yí lórí. Mufti bá sì yan, ẹ̀ sì gbọdọ̀ má tẹ̀lé. So lè work, kò lè work now. Ọbẹ̀ tá a bá ti fi àbòsí pilẹ̀ rẹ̀, irú paná ni. Ọbẹ̀ tá a bá ti fi àbòsí kóná rẹ̀, irú paná ni. Ọmọ Ìwó ni mí, olódò ọba ìlú Tẹlú, Ìwó ni mí, ìlú ìwó bàbá ìwó ìyá mi. Àmọ́ tẹ́yìn òfin ọ̀dọ́ Ọlọ́run ní sì ń di àbòsí. Ẹ dákun, ẹ̀yà bẹ̀rù Ọlọ́run, ẹ̀yà páyọ̀ Ọlọ́run. Kọ́ má jẹ́ pé àwa láàmú bẹ̀rẹ̀ fìtínà táwọn dá wàhálà lẹ̀, táwọn máa pariwo ẹ̀ mẹ́ríkàsì àwọn ìgbà táwọn kò jẹ̀ tó wí ẹ̀ mufti mẹ́ríkàsì ni wọ́n fẹ́ jẹ. Mo sì rí jíǹkù tí wọ́n jù bọ́ta ẹwà tó àwọn àbàtẹ́ ń dákọ bàbá nígbà bàbá láwo wọ́n sàn dákọ bàbá yẹn tí wọ́n jẹ́ olóyè ńláńlá nínú rọ́bìtọ̀ tí wọ́n pawọ́pọ̀ wípé bàbá wa Abdulrazak, àwọn kéde ẹ̀gẹ́ bí mufti, àwọn ó sì ìwé ńlá wà ní mufti fún gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé bíbí kan ní wọ́n ti bí àfa Abdulrazak yẹn jọ́jẹ́ mufti? Ọba ò sí níbẹ̀, rábìtà ò sí lu wọn. Kí ló dé tí rábìtà lu wọn ò jáde bọ́ta kó sọ wípé àwọn làwọn kéde àláwọ̀ agbára fúnra wọn? Ẹ dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Káwá bóde kálá fẹ́ torí pé èèyàn wà nǹkan, ọ wá rí pé ilẹ̀ ti mọ́mú un lọ́wọ́, káwá ní kò àwọn bàbá arábìtà ọ̀lẹ́tọ̀ wọn lágbára láti lè yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá torí wọn bá pé ni wọn ní ṣe bẹ́ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ agọ̀ ni, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ó múlá káìdá ni. Bàbá lọ́ba lọ́lẹ́tọ̀, ọba lẹ́tọ̀, yes. Sọba kan ní ọ̀rọ̀ kí mo yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá sí ẹ̀ work? Tọ́ba ọba jẹ́ sọba yẹn ò ní fi ọwọ́ tàwọn aráàlú mi náà sí. Tí rábìtà ọba jẹ́ ìlú kan, ṣé rábìtà ìlú kan yóò dààmú fi jẹ́ gbogbo òlù tó wà nílẹ̀ Yorùbá lórí ẹjọ́ sòtọ́ náà? Ẹgbọ́rọ̀ ọ̀gá wa tó ga jù lánàá Muhammad anábì ní iná sídìkọ̀ òdodo tùmọ̀ àníínàtù, ó máa ń fi ìyàn lọ́kàn balẹ̀ ni wàlí kẹ́sìbù, ṣùgbọ́n irọ́ rí ìbàtún àwáwí ni. Gbogbo pé àbárọ́bìtọ̀ wọn ò lágbára, mufti jẹ́ ìjùmọ̀ lọ fífi, mufti jùmọ̀ lọ fífi, wọn ò lágbára láti yan mufti, ọba ló lágbára láti yan mufti, àwáwí ni. Ìlú wo ò ní bàjẹ́? Ìbàdàn ò ní bàjẹ́, Òṣogbo ò ní bàjẹ́, Ìlọrin ò ní bàjẹ́, Mẹ́ríkàsì ò ní bàjẹ́, ayé tiwa náà ò ní bàjẹ́. Jásí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Rábìtọ̀ láṣẹ, wọn lágbára, ibi tí màá sọ̀kalẹ̀ nìyẹn, láti yan mufti fúnlẹ̀ Yorùbá. Rọ́bìtọ̀ ní sojú gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ àyà alùsùnà ní mí alùpùpù kan ní abẹ́ mú abẹ́ àwọn arábìtà lẹ́wà kálukú tara rẹ̀ jẹ ni. Ẹ̀rí kan bẹ̀rù Yorùbá ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ọwọ́ adèdè kẹ́yìn máa torí pé òun ṣe òun ìkábọ́ lọ́wọ́ òun kó máa fi máa dárọ̀ lẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìnìyẹn ó máa ń ká mi lára pé ọmọ àwọn ni mí súbì ìmọ̀ ti yàn ni ẹnì kọ́kàn dùn nílùú rẹ̀ pé báyìí yóò mo ti yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o, kó lè work now. Tí a bá pe ọba ní ọba ní àléèbá, àléèbá lọ́ba, àléèbá lọ́ba, ẹnìkan ní bẹ lẹ́yìn èèyàn ní bẹ lẹ́yìn ọba tó bá fi ń jẹ́ àléèbá. Nítorí náà, ta ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Àwọn arábìtà ní ẹ̀tọ́, wọ́n sì lágbára láti yan mufti ilẹ̀ Yorùbá. Ẹnìkan pè mí láàárọ̀ yìí, àárín kíkà tí mo kọ́ ẹ̀ in support ìwò orí anybody ti dàrú mi support ìwò kí lọ́kà ti wò pẹ̀lú mufti ilẹ̀ Yorùbá pẹ̀lú òdodo.
À ń sọ tó jẹ́ òrìjínà ọ̀rọ̀ fún yín, ojúlówó ọ̀rọ̀ fún yín pé a ní Yorùbá ní wọ́n ní tá a bá ta àmọ́ tọ́ ni wọ́n ní torí pé tá a bá ta tá a bá tọ́ yóò di ẹnu nídìí. A gbọ́dọ̀ ṣe nǹkan bó ti yẹ ká máa ṣe kó lè bá àrí bó ti yẹ kó rí. Ọbẹ̀ téèyàn bá ti fi àbòsí koná rẹ̀ yóò máa rúpa náà ni. Tọ́ba bá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àfáà kan sọ, ọba ẹ̀sìn lágbára láti yan mufti ilẹ̀ Yorùbá, àmọ́ kò ní jẹ́wọ́ tọ́ba nìkan ní ọkàn dúró ẹ̀ pé mo yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ àsòtọ́ kọ̀ dáa. Kí ni ṣe wá sẹ́ pé bá a ṣe kí ó tó náà ṣe ká gbọ́ lárúbáwá òun ká máa tíra àtún tẹ́lẹ̀ ní ó wà àlìjẹ́nà ni òtítọ́ òdodo ní ó wà àlìjẹ́nà. Péèjì tèmi yìí àkíkọ̀ ni, àkíkọ̀ náà lẹ́sìn máa gbọ́n bẹ́ẹ̀. Àbíjà kan wá jẹ́ o. Àfa àtọ́sọ wípé àwọn bàbá wa rábìtà ilẹ̀ Yorùbá wọn ò láṣẹ, wọn ò lágbára, òmùlá àkáyì lọ́wọ́ láti sọ pé wọ́n yan mufti fúnlẹ̀ Yorùbá, olódo ni ọ́. Èmi wá sọ akíkọ̀ láti lù wò pé àwọn bàbá wa rábìtà nílẹ̀ Yorùbá tí wọ́n darí ẹ̀sìn, wọ́n lágbára, wọ́n ní làákàyè, wọ́n lọ́pọlọ, wọ́n sì láǹfààní láti yan mufti fúnlẹ̀ Yorùbá. Wọ́n wá bẹ̀rẹ̀ ọba tó ga jùlọ, ọba tí ò sí rẹ̀.
The MTN Mega Billion promo is here. Dial star.
Wọ́n wá bẹ̀rẹ̀ ọba tó ga jùlọ, ọba tí ò sí rẹ̀. Mọ́lídì nàbí tá a ṣe inú ọgbà gígé Sátidé, èèyàn ọmọ èèyàn Americas, ìkéde tá a sanwó fún eléyìí o. Mọ́lídì nàbí yóò wáyé lọ́gbà Americas ní Sátidé tí ń bọ̀ yìí. Ọjọ́ náà yóò kò láyọ̀. Bàbá wa olówó orí wa Habibullah Adam Abdul lórí, bàbá yẹn máa bẹ̀. Yorùbá ní ọ̀bẹ ní bẹ́sù. Bàbá mi Habibullah Adam ẹ máa bẹ̀. Bàbá mi Habibullah Adam, ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀ jọ́kìlì àná, ẹ̀yin lẹ gbé adébẹ̀, ẹ̀yin lẹ ní ká máa lòjù mọ́lù fìkìrí àmọ́ ọkọ̀ tó ti dógùn àmọ́ fìlónúmà. Àwọn bàbá wa lẹ Yorùbá, ilé alámọ̀ ni ẹ máa kọ́ bọ́tọ̀ màlúù ní a fi palẹ̀. Ìgbà tí màá ń dàgbà sókè, abẹ̀rẹ̀ sí ní lo sìmẹ́ntì, à ń lo ọ̀dà. Alákàndá Habibullah Adam Abdul lórí oon ọjà àmà tí ó gbayé ná mùdírù ló dé lóní àwa mùsùlùmí ẹjá kúrò lójú kan náà, ẹ mẹ́jà sùn sójú kan náà mà, ẹ mẹ́jà dúró lójú kan náà mà, ẹjá máa tẹ̀ wájú. Mùdírù ní mọ̀ dá kalẹ̀ ọ̀rọ̀ Ramadan ọmọdé ti kalẹ̀, ẹ̀yìn ọba sẹ̀ríà jẹ́, ọba kìíní jẹ́, kí ni mùdírù bàjẹ́ nínú sẹ̀ríà? Mùsùlùmí ẹ máa tẹ̀síwájú nínú mímọ̀, iṣẹ́ tí mùdírù gbé wọ́n nìyẹn. Ṣùgbọ́n àwọn aláàbò ẹ̀kọ́ àtàláàbọ̀ làákàyè àwọn ẹni ń takò mùdírù Markaz. Bàbá wa Habibullah Adam Abdul lórí ẹ̀ mọ́lì nàbí tí ó wáyé lọ́gbà yìí ní sáyé tí ń bọ̀ yìí, yóò bá wa láyé, yóò bá wa láyé. Bàbá wọn fẹ́ fún Yorùbá sábà fún bàbá mi mùdírù Markaz. Kí ló ń Yorùbá náà? Yorùbá ní iṣu bíbẹ kì í wọn ọbẹ, kì í sọ fọ ohun Yorùbá ní o. Yorùbá ní iṣu bíbẹ kì í wọn ọbẹ. Bàbá mùdírù Markaz, ipò ọ̀gá aṣáájú tẹ wà nílẹ̀ Yorùbá yìí, lágbára Ọlọ́run, mùdírù Markaz ẹ̀ ní ṣubú. Ìdọ̀bálẹ̀ ejò kìí sí ibi orúgbó nínú àti sàlàfíà àti wàbíyà àti jẹ́ pera wọn bó ti wulẹ̀ ká máa gbógun lọ́tún, ká máa gbógun ló sí alákàndá ọkùnrin Ọlọ́run Habibullah Adam abẹ́ ilé ìborí o. Gbogbo àwọn náà táwájọ́ ọmọ kiri náà àtọmọ ọmọ ọmọ kíkàkiri àgbáńlá ayé, àwa náà máa bẹnu wọ́n máa dùn. Mọ́lì nàbí ya gẹ́gẹ́ tí ó wáyé níjọ́ sáyé tí ń bọ̀ yìí, Ọlọ́run jọba dáadáa, Ọlọ́run jà pàdé níbẹ̀ láyọ̀ àti ní àlàáfíà. Bákan náà, ìkéde ẹlẹ́ẹ̀kejì, mufti ilẹ̀ Yorùbá tí wọ́n wò láwà ní ẹ̀ ní Sunday tí ń bọ̀ yìí náà ní Liberty nìbàdàn, Ọlọ́run jọba dáadáa. Ẹ̀yin Markaz, ẹ̀já pàdé ńbẹ̀. Ẹ̀yin mùsùlùmí gidi, ẹ̀já pàdé ńbẹ̀. Ẹ̀yin olùfẹ́ àlàáfíà, ẹ̀já pàdé ńbẹ̀. Yóò dáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ara ànúgbà á máa rówó sáyé, ara àlàáfíà sáyé. Ọ̀tá alé á jùlọ, ọ̀tá òde á jùlọ, mànáfìkì á jùlọ, eléré ibú á jùlọ, ayínnílẹ̀ á jùlọ. Bàbá wa mufti ilẹ̀ Yorùbá tí ó jẹ nǹkan kan ò ní ṣe. Bàbá Abdulrazak tí ó jẹ mufti ilẹ̀ Yorùbá, nǹkan kan ò ní ṣe ọ́. Bàbá Yẹmí ìlógún àjẹgbé ayé ni ó jẹ́ láàṣẹ Ọlọ́run. Gbogbo Markaz pàtàkì àgbáńlá ayé, ẹjẹ́ àpàdé mùdírù nínú Markaz Agége fún mọ́lì nàbí níjọba ní tí ń bọ̀ yìí. Ẹlẹ́ẹ̀kejì, mufti ilẹ̀ Yorùbá tí wọ́n wù láwàlẹ̀ ní Liberty Stadium nìbàdàn, ẹjẹ́ àpàdé ńbẹ̀. Gbogbo mùsùlùmí, gbogbo mùsùlùmí ayé, gbogbo marikasi, akú oríire ọjọ́ kò láyọ̀ o, ara ànúgbà o. Ọlá innama amruhu isa arada shay'a an yaqula lahu kun fayakun. Gbogbo ẹ̀rọ olùfẹ́ àkíkọ̀ tó tá a fi ń wúra wa kò ní fọ́ ọkàn tá a fi ń bára wa lọ bàjẹ́ ìwọ̀n lọ kan náà àtẹ̀mí àti ànífẹ́ kólógbà ànífẹ́ sànùgbà.